Ẹ kú déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń ṣe bí awòràwọ̀, tó yẹ pé wọ́n á máa sọ nǹkan tó wà nínú èèyàn. Ó máa ń ṣẹlẹ̀ a lot of times. Nǹkan tó wà nínú yín òun lẹ sọ síta yẹn. Kò sẹ́ni tó rí ọkàn yẹn láti mọ nǹkan tí mò ń rò. Mo lè wo ẹ́ ń sìn kó ní à ẹ ò rí bó ṣe ń wò ẹ́, ó ń wò ẹ́ torí pé bóyá aṣọ tí o wọ̀ kò da. Ó ń wò ẹ́ torí pé o kúrú. Ó ń wò ẹ́ torí pé o ò jẹun kánú. Don't interpret anybody's looking at you without even saying anything to you. Ẹlòmíì á sọ pé nǹkan báyìí ló ń rò nípa. How do you know nǹkan tí anybody ń rò nípa yẹn? Ṣé wọ́n jẹ́ psychic ni àbí o jẹ́ àwòràwọ̀? Nǹkan tó wà nínú ẹ ló sọ síta yẹn. Tó bá ń fún wọn lówó, ẹlòmíì á ní à, ó ń rò pé àpá ni ẹ̀ torí òun fún lówó jù ni. How did you know pé ó ń ronú bẹ́ẹ̀ yẹn? Because sometimes when I look at people and they start telling me stuff téèyàn kan ń rò, màá kàn wò pé onítọ̀hún yẹn ò rò, ìwọ ló ń rò. Òun kí èèyàn máa sọ fún ẹ pé ah, ó ń rò pé o ti bà àwọn ọmọ ẹ jẹ́, ẹ ó ń rò pé ọkọ ẹ ti love ẹ jù. How did you come to that conclusion? If you are the type of person tẹ́ ń ro, tó jẹ́ pé àwòràwọ̀ ní yín, psychic ní yín, tẹ́ ẹ mọ nǹkan téèyàn rò, you better stop it. It's what is inside your mind ló ń sọ síta yẹn. Because there's no way, Ọlọ́run ò fún anybody lágbára láti mọ nǹkan tí èèyàn ń rò. Ọlọ́run ò fún anybody lágbára yẹn. What will happen to you tomorrow, only God knows. What will happen to you any second, only God knows. Mo lè máa wò ẹ́ sìn kí n rẹ́rìn sí ẹ. It might be that I hate you. Mo lè frown sí ẹ. It might be that I love you. You don't know. So don't be jumping to conclusion. Àwọn ẹlòmíì tó dẹ̀ máa ń ṣe kinní yẹn, wọ́n máa ń ṣe láti jẹ́ kí inú bí ẹ sí, especially when you are fighting with somebody, you have a rift with somebody. Ìgbà yẹn máa sọ pé à, ó ń rò bẹ́ẹ̀ ni, ó ń rò pé nǹkan báyìí ni o ṣe. What did I tell you that I did, or did he or she tell you what I did? Because people wọ́n cease láti amaze me. Mo kàn máa ń wo ẹlòmíì ni. Ah, nǹkan báyìí ló ń rò nípa ẹ o. That is what you are thinking about me. Nǹkan báyìí ló ń rò nípa àwọn parents ẹ. That's what you are thinking about that person's parents. Because kì í ṣe tó ẹ pé ó sọ ń sìn pé ah, ó sọ fún mi. Ó yàtọ̀ sí pé ó ń rò bẹ́ẹ̀. Kéèyàn sọ fún ẹ ń sìn pé torí ó máa ń fún yàn lówó, máa ń fún yàn lówó. Kó wá kàn sọ fún pé ah, nǹkan báyìí ń ṣẹlẹ̀, kó ní ah, ó ń rò pé ó ti ń fún òun lówó jù ni. Ó ń rò pé òun show off ni. Ó ń rò pé o ti lọ àìsíkí òun ni. It's that thing is in your own mind. Ó yẹ ká máa jókòó, ká máa rò ó pé why am I always like this? Tó bá ti sọ̀rọ̀ èèyàn, ẹ ó ń rò bẹ́ẹ̀ ni. I don't know. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ní Ọlọ́run ní mú gbogbo wa. Whatever you are thinking in your mind, that's what you are thinking in your mind. Má rò pé ẹlòmíì ń sọ bẹ́ẹ̀. Because àfi tó yẹ pé ah, nǹkan báyìí ló sọ o, it's different. Kí wọ́n á sọ pé kéèyàn kan jà ń sìn, kí n má mọ̀ nǹkan tó fàjà, kéèyàn kan wá rojọ́ sí fún mi, kí wọ́n á ní pé à, ó ń rò pé òun ti yọ̀dẹ̀ fún ẹ jù ni. How did I know that? Did she or he tells me that? No. Mo kàn ní because ó máa ń bí mi inú táwọn èèyàn bá ń jump into conclusion pé èèyàn kan ń ro nǹkan kan. That is what you are thinking about that person. Ẹ fi tí yín ṣe tí yín, ẹ mind the business yín. Tẹ́ ẹ máa ní nǹkan gidi tẹ́ fẹ́ sọ látẹnu yín, kì í ṣe dandan ẹgbẹ́nu yín dákẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa àdẹ̀ ní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.